Bẹ́ẹ̀ ni o.
Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ìnira káyà sàlírà mọ̀dáyà àtàlìkíra fi. Ìyá Rámọ́dà ní kìrá sàlìkìrajà mọ́. Ọba tó ṣẹ́jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà nínú ayé mi. Ọlọ́run kìkì ìyanu. Bàbá mi ò mọ ní kìkì àṣẹ. Ah, Jésù ṣàjẹ́ ìyanu ní gbogbo ọ̀nà. Àpèlọ́lúwa.
Yes o.
Àpèlọ́lọ́run. Ah, èmi kò tilẹ̀ mọrúkọ tí bá pé Jésù. Ṣùgbọ́n Jésù mi ṣàjẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ ni o, alágbára ní Síónì.
Jésù ṣàjẹ́ ìyanu ní gbogbo ọ̀nà. Àpèlọ́lúwa, àpèlọ́lọ́run. Èmi kò tilẹ̀ mọrúkọ tí bá pé Jésù. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ìyanu o, Ọlọ́run mi kìkì ọ̀rọ̀, Ọlọ́run mi kìkì
Òun kúkú ni.
Ìlà wa táyà kàdúrà fìyàrá tà mọ́. Ológo tó borí gbogbo ògo àjàwówó onídàárara. Èmi mìíràn ta ní kìrà bí yàrá òmòdìnà sálí fíráàjì. Ìnira ká mọ̀ táyà tá lílà ògo ní forúkọ rẹ̀.
Ògo ni o.
Ẹ̀mí mímọ́ o ṣé o.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ọlọ́run amọ̀nà. Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Wọ́n kúkú lágbára wa o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ó ṣé bàbá mi ò àjàwọ́wọ́ onídàárara.
Òun ni o.
Ọba tí ń gbénu ẹni ṣọlá o, ọ̀rọ̀ tí ń gbénu mi ṣògo.
Òun nìkan náà kúkú ni.
Ìjàkẹ́rù ọmọ, kò rọ́mọ níṣẹ́ fàyà.
Òun náà ni o.
Bílẹ̀wù ọ̀ṣọ́fà o, Ọlọ́run mo sì orí mọ́ládé. Ìbà tó tọ́ Elédùmarè o, ọba tí jẹ́ èmi ni. Ó ṣe ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà lójoojúmọ́ nínú ayé mi ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé, ó ṣe òun nìkan náà ló kúkú ṣe. Alágbára ní Síónì.
Ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà. Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà.
Ọlọ́run amọ̀nà.
Iná kájàrá fi yàrá mọ̀. Àdìbírá kàdí yàrá sàlífìrà dàyà.
Ènìyàn bá máa yin Olúwa ni.
Àjàwówó tó borí òde ọ̀run. Òun ọmọ níṣẹ́ fàyà tí.
Òun nìkan náà ló lè ṣamọ̀nà wa o. Ẹnìkan ò lè ṣe é. Bẹ́ẹ̀nìyàn bá dẹ̀ farabalẹ̀ fẹ́mi amọ̀nà yẹn, yóò ṣe rere o.
Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹn.
Òun nìkan ni o.
Ṣọ́dá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ṣọ́dá yìí, ọpẹ́ mi màrè o bàbá.
A tó fi iṣẹ́ ogun rán. Òun nìkan ni o, ọba tó lè ṣamọ̀nà wa síbi orísun omi ìyè.
Bàbá mi ọlọ́wọ́ iná. Ọba tó sọ̀rọ̀ láginjù pápá ń tó ìgbẹ́ òun. Ọ̀rọ̀ ńlá tí
Òun ni o.
Ọba tí wẹ̀rí ọmọ jáde. Ìmọ̀nà mọ́
Olórí ogun ní Ísírẹ́lì.
Mo ní olórí ogun. Ìwọ lọ́pẹ́ yẹn.
Òun nìkan ni o, Ọlọ́run amọ̀nà òtítọ́, amọ̀nà òdodo, ọba tó máa ń takú pé ohun tí mo fẹ́ kó o ṣe ni kó o ṣe, kó lè dára fún ọ. Àfẹni tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ ló dẹ̀ kù. Lórúkọ Jésù.
Ó níbo ni wọ́n gbègbà mo ní dákẹ́jẹ́. Jésù ń bẹ lẹ́yìn mi.
Bí òkè o, bí òkè ńlá ti rí Jerúsálẹ́mù ká.
Ọ̀tá mi yé alẹ̀ mọ́. Ìníyàrá tàdíkìrábì orógùn gbógun mi Ọlọ́run.
Òun ni o.
Bẹ lẹ́yìn mi. Alágbára tó wí pé
Níbo ni wọ́n gbé gbà á?
Alágbára tó wí pé
Ẹ bá mi sọ fún kò mọ rírì Ọlọ́run mi.
Kò dẹ̀ mọ agbára Ọlọ́run mi ni, tó bá mọ̀ kò ní sọ bẹ́ẹ̀.
Mo lọ́lọ́run ní bàbá o, alágbára dákẹ́jẹ́. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Alágbára tó wípé níbo ni wọ́n gbé gbà. Mo lọ́lọ́run ní bàbá o.
Bẹ́ẹ̀ ni o.
Ogun ilé o.
Wọn ò tiẹ̀ nílè fọhùn náà ni.
Àlógun òde, ó yá ẹ lọ dákẹ́jẹ́ o.
Lórúkọ Jésù.
Tó bá ìjì wí lórí òkun, òun ló ní kẹ́ ẹ dákẹ́jẹ́.
Òun ni o.
Ọwọ́ Ọlọ́run sára, ó fagídé dáríyá.
Bẹ́ẹ̀ ni o.
Ó yá ògùn ayé mẹ́ palẹ̀ mọ́.
Ìyẹn di dandan for sure.
Torí bàbá ń bẹ lẹ́yìn mi. Ó yẹ dákẹ́jẹ́ lórúkọ Jésù. Ọba tó bá rírú omi òkun wí, tó ní kẹ́ lọ dákẹ́jẹ́. Ó mo ní pé Ọlọ́run ní bàbá o.
Alágbára dákẹ́jẹ́, bẹ́ẹ̀ ni o. Alágbára tó wí pé níbo ni wọ́n gbé gbà.
Alágbára tó wí pé níbo ni wọ́n gbé gbà. Ọlọ́run ní bàbá o. Alágbára dákẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó fún mi lẹ́rìí.
Ọba tó san gbogbo gbèsè mi.
Èjìjájáwà, ìlara kaya sàlímọ̀, ìnira tàrú àbínọ́bì, ìlàwà jàrá turamọ̀, ìdáyà sàlíkìrábà, ènìmírà dáwà àdìmọ̀, èmi tìra tàyà òrà bìnà, ọba òrógùn gbóògùn mi.
Òun ni o.
Gbogbo ayé o, ọba tó jọba lórí ọ̀run, ènìmírà kàyà kàrà mi.
Ọba àwọn ọba.
Mo jẹ́.
Òun ló san o.
Ó ti fún mi.
Ó sì rẹ̀ ihe, bẹ́ẹ̀ ni.
Máa ṣe gbàgbé mi.
Olórí ogun ní Ísírẹ́lì. Ọlọ́run ayérayé nínú ayérayé. Òun nìkan náà ni o. Àtòbàjáyé má jàyà lólo. Ọba tá a ní tó jọba lọ. Ẹ̀rí tí ń gbé nípẹ̀kun ọ̀run, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Olúwa àwọn olúwa, ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Àtòfiṣẹ́ ogun rán. Ẹ̀ka alẹ́ wa kú dédé ìwòyí. Compliment of the season. Last minute shopping yìí o. Ọlọ́run á gbàkóso, adúpẹ́ orí ọ̀fẹ́ tá a tilẹ̀ wà láyé, tá a wà láàyè. It is well. Hey, God bless you, sister mi. Yèyé Olútóyè ṣe àwọn olóyè ńlá nìyẹn o. God bless you ma, thank you for sharing. Akúpalẹ̀mọ́ ọdún o, ọmọ báńtà, ọmọ bàmí. Ẹ̀wẹ̀sọ akúdédé wòye o, God bless you. Sister mi, Sister Tina Abutu, God bless you. Ẹ kú gbogbo trend yìí o, gbogbo ẹ̀ láàrin lórí Facebook o. Mother náà fẹ́ gbẹ̀yìn ni mother náà ṣe ń step up. It is well. Àdúrà wa gba, ojú òní tiwa. God bless you, my sister from another mother, Sister Josephine Morenike Alade. God bless you. Thank you for the evangelism. Ẹ ṣé o. Thank you for sharing. Thank you, thank you, thank you. I appreciate you. Ọlọ́run á jẹ́ ká mọ́ra jù báyìí lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn ló mọ́ nímọ̀ nìyẹn, ibìkan náà dẹ̀ nìyẹn tí ń mọ̀yàn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Yes o, sister mi wẹ̀sọ́ ọmọ bá mi. Thank God, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a kú iṣẹ́ Olúwa o. Àdúrà wa gbà, gbogbo ọ̀nà tá à ń gbà pé pátápátá. Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Ọlọ́run á gbọ́, Ọlọ́run á gbà, ojú àdúrà ò ní tiwa. A kú palẹ̀mọ́ ọdún, á bá wa láyọ̀ àtàlàáfíà. Like I keep saying, I'm not taking it for granted you sharing your precious time with me. Àwa tá a ti lọ síbi iṣẹ́, àkúṣe ní Ọlọ́run á fi èrè síṣẹ́ wa, iṣẹ́ wa lérè o. A ò ní ṣiṣẹ́ fẹ́lòmíràn jẹ. Àwa tá a wà lẹ́nu iṣẹ́, the Lord will renew our strength. Okun àtagbára Ọlọ́run á fi fún wa. Àwa tá a dẹ̀ ṣì tá a ṣẹ̀ múra tá a ṣì ń lọ, Ọlọ́run á gbé wa ró, á sìn wá lọ, á sìn wá bọ̀. A ò ní rí kọlùkọgbà o. Ògo Ọlọ́run á fi ara wọn nínú ayé gbogbo wa pátápátá ní gbogbo ọ̀nà pátápátá. Àṣẹ Ọlọ́run Ísírẹ́lì lógo, nítorí tó ṣe ohun tí àánú rẹ̀ dúró láéláé. Adúpẹ́ ọjọ́ òní, adúpẹ́ ọjọ́ gbogbo, adúpẹ́ ìgbà gbogbo pàápàá, adúpẹ́ ìwàláyé àti ìwàláàyè àti ìwàláàyè tó dára, torí ìbá má ṣe pé Olúwa ń bẹ fún wa ni, kí làwọn àbá máa wí ní gbogbo ọ̀nà. Àwípọ́ Ọlọ́run ṣeun o. Ọba tó wá ti ń jèmí ní fún wa yẹn, Kò ní fi wá sílẹ̀, kò ní lé, bẹ́ẹ̀ ni kò ní ìṣòro. Oore ọ̀fẹ́ Kristi tó ti ń gbé wa ró, tó ń ṣaládé ààbò lórí wa, yóò túnbọ̀ máa ṣaládé ààbò yẹn lọ. A ò ní ṣubú ara, bẹ́ẹ̀ la ò ní ṣubú ẹ̀mí. Ọlọ́run ọba Sálẹ́mù tí ń ṣe Ọlọ́run àlàáfíà, àfàlàáfíà léyìí tó tayọ ọgbọ́n àti ìmọ̀ ènìyàn, léyìí tó ju báyé ṣe lè fi fúnni, á fi àlàáfíà yẹn á fi gbé wa ró. What are we gonna share tonight? We're gonna share ọ̀rọ̀ Ọlọ́run yẹn for you to be inspired. I'm taking the scripture from Philippians 2 verse 13. Ó ní nítorí pé Ọlọ́run ní ń ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rẹ̀, inú rere rẹ̀. Philippians 2:13. Ó ní for it is God which worketh in you both to will and to do of his good pleasure. Kí ló mean by to will yẹn? To will is to do what he wants that will benefit you, that will make you live a better life, and that will make you to have peace, and that will make you to attain the new glory and a new heart, that will make a impossibility become possible things. And then, B side yẹn, ó ní to do of his good pleasure. And what's the good pleasure of God? Is when you please him. Of God is of good pleasure. When you do his will, when you are kind to your fellow brethren, tó ran ọmọnìkejì lọ́wọ́, that will make God happy. And then in all those things, Philippians 2:13 to 14. And then he said, in doing all those things, that is his will, that will give him pleasure. He said we should do it. Verse 14, yeah. Only do all things without murmuring and disputing. Ó ní ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn. And then if he's saying for you to do his will, God is at work. Oh. And you know, sometimes, like I keep saying, pé the Bible is complete. But sometimes it can be very tricky. You need to read between the line. Lóòótọ́ òun ló ní ká tó béèrè òun ti gbọ́ o. And at the same time, òun náà ló ní ká wá kiri. Òun ló ní ká kọ̀kùn. But God is always at work. And when he's kò ní ṣe bẹ̀ tán kó bu omi ìṣanwó, like I keep saying, kò tún wá expect pé òun ló máa tún máa spoon feed there. There's some things that the Lord will prompt you to do. It's then up to you whether o wá fẹ́ ṣe nínú ìgbéraga. It's then up to you bóyá you are going to be inspired that until you get that thing that you have an option láti ṣe, or the Spirit of the Lord is directing you to do, or even you have a conviction to do. Inspiration comes from God. Ó ní ẹnikẹ́ni ò lè gba ohunkóhun bí kò ṣe pé a fi fún látọwọ́ Ọlọ́run. But then when you are being inspired, á dàbí ẹni tá ní pé, "Ah, come and do this. Since ẹ pé ẹ̀dẹ̀ lọ sí unit ẹ̀, since ẹ̀ tí a ní school cert, let us empower you. Ẹ̀ tí wàá lọ kọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, we finance it, we pay for you to do that. Tẹ́ bá dẹ̀ ṣe tán, we buy you a machine." That person is being inspired to go and do something that will benefit them. Táwọn ní máa dúró pé kẹ́nìkan tí wàá máa dájọ́ láwọn lọ́wọ́ àbí ẹ. God bless you, wòlíì Ọlọ́run àlàyé, Prophetess Banjo. God bless you ma, thank you for sharing. Tí wọn ò dúró pé kẹ́nìkan á máa dájọ́, and then ẹni á máa fè ní dèní, á máa fọ̀lá dọ́là. And then ó ní ká má ṣe nínú ìkìsínú. And then if we then remember that even the Bible tells us that the Spirit of the Lord motivates people of God to write the Bible. They were inspired through the Spirit of God láti ṣe. Then we know as well pé for all our day-to-day activities, Ọlọ́run náà ló máa ṣamọ̀nà wa. And then the Lord will inspire us to do some things. Tẹ́ni ò bá farabalẹ̀ in that still voice, tẹ́ni ò bá farabalẹ̀ and have a persistent spirit sí pé yes, ohun tí mo fẹ́ yẹn ó máa ṣe. That's why Philippians 2 from verse Philippians 2:13, only for it is God which worketh in you both to will and to do of his good pleasure. Nítorí pé Ọlọ́run ní ń ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́nu rẹ̀. And then, for it is God which worketh in you both to will and to do of his good pleasure. Tó bá ń sọ ohun yẹn, and there's a spirit in everybody. Kò sẹ́ni tí Ọlọ́run ò fún ní ẹ̀mí mímọ́. The level that you are able to put it to use ló yàtọ̀. And the level you submit yourself fọlọ́run láti lò ẹ́ ló yàtọ̀. And then ìpè iṣẹ́ tó fẹ́ kó ní kálukú wá ṣe ó yàtọ̀. Ẹni tó ń làjà, ó ní ẹ̀mí ìlàjà ni. Ẹni tó ń wà láàfíà, ó lẹ́mìí yẹn ni. Ẹni tó ń ṣiṣẹ́ olùkọ́ni, ó lẹ́mìí. Ó lè tún ní àwọn spirit tó lè ṣe evangelism díẹ̀ o, but the focus when they teach, you know, wow, this person is a teacher. Ẹni tó dẹ̀ ní ẹ̀mí tó jẹ́ pé a fún ní gift láti jẹ́ ajíhìnrere, ó lè ní ìmọ̀ láti kọ́ni, ó lè ní ìmọ̀ láti làjà, but that main purpose that they've been called for when they are doing the evangelism, the persisting spirit ipe dandan ni máa jèrè ọkàn yín fún Kristi, ó máa rí the tolerance and perseverance, ó máa rí nínú wa pé ah, ajíhìnrere ni. Ó máa bẹ́ẹ̀ débi pé ó ní ní church tó máa submit pé okay, ẹ máa rí, máa bá yín lọ church lọ́la, kó bàa lè fi ẹ́ lọ́rùn sílẹ̀. And then by the time you get there, you meet Christ and you become a permanent member. That is what we are talking about. Ipe the will to do go, only for it is God which worketh in you both to will and to do of his good pleasure. Inspiration come from God o. Kò dẹ̀ sẹ́ni tí ò ní. God inspired King Solomon. Ọlọ́run ló fún ní ìmọ̀ yẹn o. Lójú ènìyàn dàbí pé kínní, ṣùgbọ́n Ọlọ́run gan fẹ́ wò pé ó dà béèrè ohun tó fẹ́. And then he said, "You have put me in charge of people of my father's age." Ìpè fún mi lọ́gbọ́n tí máa fi ṣe, fún mi nímọ̀. Ó lè béèrè fún wealth straight away. And I'm sure Bíbélì ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n I have a gut feeling pé Ọlọ́run gan máa wí pé eléyìí tá a fún ní free will yẹn, torí bí èèyàn bá lọ béèrè lọ́mí sìn pé kí ló fẹ́, tí bàbá God bá ṣí pé òkè ìránṣẹ́ mi béèrè ohun kan, ah, mílíọ̀nù yìí ló máa kọ́kọ́ bá dé òkè tó yẹ. Ọlọ́run ò mọ̀ pé torí iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni mo ṣe ń béèrè owó yìí, torí ẹ̀ náà ni. But it will be become out of the abundance of the heart the mouth speaketh. Ṣùgbọ́n kò wá béèrè fún ọlá, kò béèrè fún ọrọ̀, kò béèrè fún long life pàápàá, wípé ó fi mí ṣe àkóso àwọn ẹgbẹ́ bàbá mi, Olúwa fún mi ní ọgbọ́n àti òye láti ṣe. And every other thing the Lord had them unto him. Ó fún lọ́lá, ó fún nímọ̀, because he was inspired láti lè voice out pé ohun tí mo ní láti lè ṣàkóso àwọn ẹgbẹ́ ìyá mi, ẹgbẹ́ bàbá mi tó lè ní shut up. Òun ló mú Peter, because Peter think just because he is older than Jesus, tó máa ń fẹ́ ẹ̀ sọ pé a ṣó fẹ́ kọ́ wa ni, we do it this way, we do it this way, but kò mọ̀ wípé ẹni tó ń bá sọ̀rọ̀ ọba àwọn ọba ni. Ṣùgbọ́n síbẹ̀ Jésù ti rí tán o. Jésù ti mọ gbogbo ohun tó máa ṣe. Síbẹ̀síbẹ̀ ó ní lórí àpáta yìí ló máa fi ìpìlẹ̀ òun lé. That means pé ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run pè, ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn, ẹni tó fẹ́ ló ṣe lógo. To be that kind of vessel is not a kò ń ṣe ogún ìdílé o. It's not an inheritance for anybody to say, okay, if your mother is a prophetess or your father is a prophet, that don't automatically qualify you to be a prophet. Tọ́lọ́run bá fẹ́ onítọ̀hún, ara àánú gbà, àwọn ọmọ ẹ̀ náà tún dìde máa ṣiṣẹ́ ìránṣẹ́. Àánú lórí gbà o. Kò ń ṣe rí pé nítorí ó lágbára yẹn láti ní òkè ẹ̀mí mímọ́ tá a fún mi, I am giving you because I've got this gift of the Holy Spirit, I'm passing it on to you, you are going to inherit it. Abba mba. It is, for it is God which worketh in you both to will and to do of his good pleasure. And then you then see it from the book of Job. Bí Ọlọ́run ò bá dúró ti Job to say the right thing, á ti kọsẹ̀ o, àwọn ènìyàn gbá ti mú kọsẹ̀. The book of Job, Job 32:8.
Only but there is a spirit in man, and the inspiration of the Almighty giveth them understanding. It's only through the inspiration of God that you can get that understanding that pé bàbá God tí mo kọjú mọ́ yìí, mo tẹjú mọ́ ni o, ọ̀rẹ́ kan ò ní mú mi kọsẹ̀, ẹbí pàápàá ò ní mú mi kọsẹ̀. And what I have the mind vex or the option to do, or what the spirit has inspired me to do, kò sẹ́ni tó máa ní, à ṣé ṣọ́ọ̀ṣì yẹn, kí ló dé, owó tó tún yẹn lẹ fẹ́ gbé fún wọn. Nobody, only because through the Spirit of God, you Almighty giveth them understanding. Kò dẹ̀ ní sẹ́ni tó máa ní, ah, kí ló dé? Ah, èmi tí ń wo Yorùbá fíìmù, ṣẹ́yìn lọ church pẹ̀lú adúrú snow tó wà ń ta yìí, ẹ tún máa bọ́ta. It's only when the Spirit inspired that person. A lè fúnrú èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn èsì pé bí iná bá ń jó, bójò bá ń rọ̀, bí snow bá fọ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi ń lọ church o. Tẹ́yìn bá fẹ́ wo Yorùbá yín, ẹ jókòó sílé kẹ́ máa wò. And then you then be able to sing pé, ah, ṣebí mo lọ bí iṣẹ́, snow dẹ̀ sì ń fall, mọ́tò wà ń tà, mo débi iṣẹ́, train wà ń tà, mo débi iṣẹ́, even though I have to go round round the circle. And if God has given me the will power and the free will and the health to do that, ah, kò ní dí mi lọ́wọ́ láti dé ṣọ́ọ̀ṣì o, nítorí pé ọjọ́ kan ní àgbàlá ẹ̀ ó sàn ju ẹgbẹ̀rún ọjọ́ lọ. Book of Job yẹn, Job 32 verse 8. Only, but there is a spirit in man and woman. Oh, you know when they are writing the Bible, then women don't have all those offices that we have now. And women don't even go that much to the temple because by the time tó bá ṣe period, they need another 14 days for cleansing period. Wọ́n á padà sí temple. Bàbá tún máa fi padà ọ̀sẹ̀ kan. Women circle is 28 days. Kó tó tún ní wọ́n padà ọ̀sẹ̀ kan, wọ́n tún tún bẹ̀rẹ̀ another circle tó máa tún ti gbé wọn jókòó sílé. So they don't have all those offices that we have now. So in most cases when the Bible refer, the Bible will say men. But when it say men, it's talking of all of us as vessel of God and servants of God, as children of God. So he said, but there's a spirit in man and in woman. No. But there's a spirit in man and woman, and the inspiration of the Almighty giveth them understanding. Ó ní ṣùgbọ́n ẹ̀mí kan ni ó wà nínú ènìyàn àti ìmísí Olódùmarè ní ìsìn máa ń fún wọn ní òye. It's only through the inspiration of God that you are able to do all those things. And then you yourself have to have that persistent spirit pé ohun tó ń wá sí mi lọ́kàn láti ṣe rere yìí. Ó gbọ́ ni, ó ní to do his will and good pleasure. Ohun tó ń wá sí mi lọ́kàn láti ṣe rere yìí, mi ò ní jẹ́ kí ohunkóhun kó bí mi nínú láti ṣe. Mi ò ní jẹ́ kí ohunkóhun kó dí mi lọ́wọ́ láti ṣe. And then if you look at the story of the rich woman, obìnrin ọlọ́rọ̀ yẹn o, I'm going into the scriptures, the book of Second Kings 4, Second Kings chapter 4 from verse 8 to 17. I'm not going to read the all of it, but it's Second Kings 4, 8 to 17. And then it's the Spirit of God. It's only God that can inspire you to do those things. But then when the Lord inspires you to do it, did you submit yourself láti ṣe ohun tí Ọlọ́run fẹ́? That will be his will and things that will give God good, not just pleasure. They did not see how the Bible qualifies it. Not just to give God pleasure, but to give him good pleasure. Ohun tá à ń sọ nípa ẹ̀ nìyẹn o, kó lè fún ní ohun tó dára. If you read the story of the rich woman, Second Kings chapter 4 from verse 8 to 17. Only and it fell on a day that Elisha is a prophet of God, passed to Shunem, where was a great woman, and she constrained him to eat bread. And so it was that as often as he passed by, he turned in thither to eat bread. And she said, ó lọ sì di ọjọ́ kan, Elisha sì ń kọjá lọ sí mẹ́nu níbi tí obìnrin ọlọ́lá. Did you see how it's qualified? Ọlọ́lá, a rich woman, blessed woman of influence kan wà. Òun sì rọ̀ ọ́ láti jẹ oúnjẹ, ó sì jẹ. Nígbàkúgbà tí ó bá ń kọjá lọ, Òun á máa yà sí ibẹ̀. Tó bá kà lọ sókè, if we go earlier from the passage, when the rich woman asked Elisha to come and eat, Elisha refused in the first instance. Tó bá jẹ́ mi àti ẹni, wàá wò pé, "Ọ̀, kí ló kàn mí? Àánú ẹ ló ṣe mí tí mo ní kó wá jẹun náà." Even though the woman, the book Second Kings 4:8 to 7, the woman invited him to come in and eat in her house, but he refused. She could have left him pé, "Ọ̀, àánú ẹ ló ṣe wá rí bó ṣe ń lọ, tó bá ń gba bí ìkọjá ní òrùn tó ń pa ẹ́ lórí, tó tún ń làágùn, tún wò ó, tún ṣe gbá àti ẹ̀wẹ́ náà ṣá ẹ̀ báàgì aláwọ̀ tó gbé kò sí in vogue mọ́, kò sí in fashion mọ́." She could have just kept quiet. She could have just let him be pé, well, a ní kí wá jẹun, wọ́n lò dáhùn, wọ́n lò refuse. But because she is inspired by the Spirit of the Lord for, excuse me, for understanding, kò jẹ́ kó sóhun o. Ó tún rí tó tún kọjá, ó tún lọ bá again. Second Kings 4:8 to 17. And she applied more pressure on him until she finally convinced Elisha to come and eat. After she finally convinced him, that's where chapter 8 come into being. Ó ló sì di ọjọ́ kan, Elisha sì kọjá sí Ṣúnẹ́mù níbi tí obìnrin ọlọ́lá yẹn wà. And she said unto Elisha, "Come in and let me give you bread." And Elisha enter and have that bread. How many times ló ti kọ́kọ́ bẹ̀ Elisha pé kó wá? And she didn't give up o. Because the Spirit of the Lord inspired her, and her herself have the will to do the will of that spirit that inspired her. Kò jẹ́ kó sú òun. She didn't leave Elijah. She didn't worry about the excuse that she's given him. But because God inspired her not to stop there. Lẹ́ẹ̀kíní tó bá ń pò dé wọlé wá jẹun. Because God inspired her not to stop there, she kept on. She kept on saying, "Ah, come in," tó bá ti tún kọjá, until Elisha actually sits down and dine with her. And after doing all those things, kí ló tún ṣe fún? She told him always to stop by anytime he's passing by. Kò wá tún jẹ́ one off food yẹn o. The rich woman said to Elisha, "Anytime you are going by, stop by, eat and clean, and wash your hand and wash your feet here." It has to be an inspiration from God because the Bible already told us pé she's very comfortable. Ọlọ́rọ̀ ni, ó dẹ̀ wà láàrin àwọn èèyàn ẹ̀. She's happy, she's contented. She have her own people around her. She have male and female servants. So ó wà happy tó bá bẹ̀yàn kan pé wá jẹun, tó bá lóun jáde gbójú ẹ̀ kúrò níbi táwọn tó yí ká gan sì máa ti fayọ̀ jẹ́ pé ẹ́ èmi lọ́lọ́lá ẹ̀ invite wọnú ilé ẹ̀, odidi èmi nìkan tó ní kí n wá wọlé. But because God inspired her not to stop, and she didn't stop until Elisha actually come inside the house. And then she told her husband, and she did an extension if you read it further. And she said unto her husband, behold, I'm reading from 2 Kings 4, 8 to 17, verse 9. And she said unto her husband, "Behold now, I perceive that this is an holy man of God, which passeth by us continually. Let us make a little chamber, I pray thee, on the wall, and let us set for him there a bed, and a table, and a stool." Did you see that? She didn't just invite him in for the bread, though. Ó tún go an extra mile. Ipe, let's make a wall. Let's make a chamber, like a small room. Níbi tá lè máa dé, tá lè máa sùn. So it won't just be dropping by for lunch anymore. And if I let us make a little chamber, I pray thee, on the wall, and let us set for him there a bed, and a table, and a stool, and a candlestick. And it shall be, when he cometh to us, that he shall return inter and fell on the day that he came herein, and he turned into the chamber and lay there to sleep. Nínú ṣíṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, nígbà tí Bíbélì ní do not relent when you are hosting other people, because you don't know when you will host an angel. And because the Spirit inspired that rich woman to look after Elisha and everything, ohun tóun gan ò expect pé ògo tí òró ipò dẹ̀ lè tún búyọ, ògo tí òró ipò possible mọ́. Elisha ní kí la lè ṣe fọ́mọbìnrin yìí? And then Gehazi Elisha's servant said, she's wealthy. She's among her brethren. Ó ní mo wòye, ó ní mo rí wípé ọlọ́rọ̀ ni. She's among her brethren. But mo wòye pé kò lọ́mọ. And sometimes when you are doing things for God, when you are doing things in the house of God, don't let anything or anybody hinder you or stop you from doing it. Or even when the Spirit inspired you, you know when you look like pé, ah, aṣọ tó ń tẹ́ sórí pẹpẹ yìí, ó dẹ̀ ti lò bí ọ̀sẹ̀ 4, ó ti dọ̀tí pàápàá, aṣọ kan yìí náà ṣá, tó bá tún ka òun náà lọ́ máa tún sáré lọ́fọ̀ lọ́ máa tún tẹ́, àbí méjì lọ ní blue and yellow yìí nìkan ṣá lọ́ máa ń tẹ́. And you know when you start to think, it's the Spirit speaking to you. And then your mind incline you to notice pé aṣọ yìí tó pààrọ̀. And then that is an inspiration from God. Then do something about it. Má wàá jẹ́ kó wá wò pé ẹ ṣé ká ra aṣọ, kẹ́nìkan wá ní aṣọ kẹ̀, ẹ má ra aṣọ o, ẹ aṣọ lẹ fẹ́ rà, ẹ mọ iye ọ̀pá tó nìkan máa lò síbẹ̀ yẹn. You know those clothes is nearly 10 yards. And then they will tell you they don't want £1 a yard, they want like £3 a yard. But if the Spirit inspire you to do it, then don't relent. Nítorí o mọ ògo tí wọ́n gan rò wípé, you know, a glory, even though we have everything, there are still some hidden treasure that the Lord can add on to you, even though when you think it's not possible. We are serving God of all possibility. Ọba tí kò láṣetì, ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Òun ló ń tó sọ yẹn. And then the Lord inspired that rich man to do it. And even though building and God, she obeyed. Why is it? Because God has already done this. Ọlọ́run lè ṣe fún now without making her to go all those extra miles or do all those little things. But no, what's the slang? No pain, no gain. And that wasn't even a pain because she's a rich woman. But the only thing there is she have to humble herself. She have to persist. Ipe ah ah, ìránṣẹ́ Ọlọ́run wọlé, wo oòrùn tó ń lọ yìí, tó bá sùn wàá rest. By the time you get up, you be fresh, you be able to go on your journey and you have a renewed strength. Nínú ẹ̀ lọ́lọ́run ti ṣògo. And then Elisha ní kí ló rí? Ó ní mo wòye pé kò lọ́mọ. Elisha dẹ̀ pray fún and she had a male child. And this is somebody that have already accept a lot and a portion pé gbo ohun yìí ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí problem, ọmọ ẹ̀gbọ́n wà, ọmọ àbúrò wà, àwọn ọmọ táwọn eléyìí náà ń bí ẹ ó ṣe tọ́jú. And yet when she least expects, the Lord bless her exceedingly. So when the Lord inspire you to do something, do not relent in doing it. Same thing, tá bá lọ wo the book of Mark. When the Lord inspires you to do something, don't relent in doing it. Nínú ohun gbogbo, Ọlọ́run ló ní gbogbo ògo, ló ní gbogbo agbára. Ṣùgbọ́n Ọlọ́run kan fẹ́ wo pé kí ni ability ẹ. Ó ní mo jìyà púpọ̀ fún ọ, mo kú nítorí ẹ, kí ni wọ́n ṣe fún mi? And then if we go to the book of Mark, Matthew, Mark, Luke, and John, má bínú o. If you go into book of Mark, Mark chapter 10, when the Lord inspires you to do something, don't keep quiet. When he inspires you to do something, don't fold your hands. When he inspires you to do something, don't steal still. Do it because you don't know what kind of reward tọ́lọ́run fẹ́ mú wá tó máa tayọ, that will exceed all human understanding, that will supersede your own understanding. Ipe ẹ àṣọ Ọlọ́run sì lè ṣògo tó yìí fún mi. Bí ọ̀rọ̀ yẹn kan lánàá ní mọ́dà Ọlọ́run ìdá mẹ́wàá ló ṣe fún mi. When the Lord inspire you to do something, don't hold back. Matthew, sorry, Mark 10 from verse 46 to 52. You know when Jesus was passing by in Jericho, and the Spirit of the Lord, God inspired that blind man, Bartholomew Afọ́jú. Ṣebí alágbe ni, how long has he been there that he's been begging for alms? How long has people know him? Even sometimes, like in Nigeria, Well, here as well, no, because when I used to work in C2C, I know the guy that will be there from 6 o'clock at the station I'm there. So mostly, if I'm going to get my lunch or my dinner, by the time I'm coming back, impromptu, 50p or £1, I will drop it. And that same thing, pẹ̀lú Bartholomew Afọ́jú, even sometimes he doesn't have to beg. People already know he's there, and people already, by the time they are about to get near him, wọ́n á ti mú coins sẹ́gbẹ̀ẹ́ tó fẹ́ sọ fún un. But God inspired him to be able to send, wonder, what is the noise about? What are they doing? The book of Mark 10, 46 to 52. And they came to Jericho. We are talking of Jesus and his followers. And as he went out of Jericho with his disciples and a great number of people, blind Bartimaeus, the son of Timaeus, sat by the highway side begging. And when he heard that it was Jesus of Nazareth, he began to cry out and said, "Jesus, thou son of David, have mercy on me." He didn't beg for harm, Mama. It has to be an inspiration. Ṣe bóyá kọ́ wò pé ẹ tó jẹ́ Jésù ló kọjá, definitely if everybody's been giving me 50p or £1, it's Jesus, he will probably drop 500 naira, 5, 5, £10 or £20. But because God inspired him to ask for something more better than those little alms that people has been dropping daily in the morning, afternoon or evening, tó ti ń drop fún. And the Lord inspired him. And all he was expected to do was ask for alms. But yet he didn't ask for alms. Oh. He said, and he asked the people going, pé kí ló ń ṣẹlẹ̀? What is the noise? Kí ni gbogbo ìró ẹsẹ̀ yìí? Wọ́n ní Jésù ló ń kọjá. And then he started to shout and he began to cry out. He didn't ask for alms anymore that he's been asking for. Because it's an inspiration from God. Ọlọ́run ló fi sí lọ́kàn. If not, ó lè ní à Jésù jọ, at least mo ti rí ẹ lẹ́ni bíi tó bá jẹ́ Òṣòdì ìsìn, tó bá jẹ́ Olú Ọmọ ló ń kọjá pé ẹ tí mo ti rí ẹ lẹ́ni, mo mọ̀ pé oúnjẹ ọ̀sẹ̀ yìí ti ṣú ọ̀jù. Tọ́sẹ̀ yẹn bá wá kọjá ńkọ́, what will happen? Òun ò wá wò pé ẹ tó jẹ́ Jésù ní à instead of 50p or £1, definitely £10 ni o. Ẹ̀mí Ọlọ́run stir up in him and he starts to shout pé, "Jesus, thou son of David, ọmọ Dáfídì, ṣàánú fún mi." And even when the crowd are shouting him down, when they were telling him to be quiet, just like when you want to do something nice to help another brethren, or when you want to do something in the house of God, tell him pé, ah, adúrú yẹn lẹ fẹ́ ṣe, ṣé kò wá ti pọ̀ jù? Ẹ má jọ lọ máa rí sí yín pé ẹ bọ̀dọ̀ olówó, ẹ má jọ lọ máa níṣẹ́ yìí nìkan ni. Let them say, because people don't know what you will gain there. Á dàbí ìmọ̀ àwọn church pé ẹ mọ nǹkan, gbogbo wa àjọ̀dún, ẹ jẹ́ kọ́ da, ẹ jẹ́ ká kó sápò jọ. Mi ò ní kọ́bọ̀, ṣùgbọ́n ẹ fi dá mi àjọ̀dún fọ́dún 3 mo fẹ́ gbé. If God knows you want to do it, Ọlọ́run máa dìde ìrànlọ́wọ́. That's why they said heaven help those who help themselves. If God knows pé ó wà lọ́kàn wa tí ò dẹ́ ń ṣe fún èrè ìjẹkújẹ pé okay, don't worry. And then I start to call all my family pé ẹ wá o, mo ti lọ forúkọ ara mi sílẹ̀ pé mo fẹ́ ṣe àjọ̀dún fọ́dún 3 o, so kó ní kálukú máa múra lẹ̀ o. Ẹ̀yin mẹ́fà yìí máa support mi ní first year, ẹ̀yin mẹ́rin yìí the next year máa support mi, ẹ̀yin mo fi yín síbẹ̀ yẹn o. Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ yẹn dìde from nowhere. And when the Lord begin to reward you, and then people begin to wonder pé what's going on, they have forgotten. Ọlọ́ṣẹ́ máa lẹ́ni tó ṣu ló gbàgbé, ẹni tó kó o gbàgbé. They have forgotten when you are doing all those good things, good things that they are trying to shut you down. Pé ah, hey, ṣẹṣẹ yìí náà, ṣẹṣẹ yìí tẹ̀ ń ṣe yìí náà, ẹ mọ iye owó àjọ̀dún máa pọ̀ lẹ́fẹ̀ẹ́ dá dáyàdé. Ipa Ọlọ́run ká, agbára Ọlọ́run kẹ̀yẹ, má worry. Tí mo ti sọ yẹn, when it matters most, Ọlọ́run mi máa ń jẹ́ Ọlọ́run. Gbogbo iye kí owó tó bá nìdí, Ọlọ́run máa ṣe. Ọlọ́run dẹ̀ ń ṣe because I have the faith. Ó dẹ̀ máa ṣe. And then when he begin to reward people like that, ẹlòmíì á rò pé ètò kan ló ń ṣe fẹ́yàn yẹn ni, àbí pé nǹkan kan ló ń ṣẹlẹ̀. It's not o. We are serving God. He that keepeth Israel that never sleep nor slumber.
Ọba tó dá ojú tí ò lè ṣaláì ríran, ọba tó dá etí tí ò lè ṣaláì gbọ́ràn, ọba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo. And then when the crowd was shouting him down pé be quiet, he wasn't quiet o, he shout even louder. Ipò ọmọ Dáfídì, ṣàánú fún mi. And God inspired him. He had the inspiration to shout even louder títí tí Jésù gan fi dúró. That's why tí Philippians yẹn ṣe sọ wípé, for it is God which worketh in you both to will and to do his good pleasure. You have to persist in doing a good deed. Don't relent o. Má lè jẹ́ kẹ́nikẹ́ni kó dẹ́ ẹ lọ́wọ́ dúró. And then nígbà tó bá ń ṣe pé Ọlọ́run, hey, Ọlọ́run ṣó orí mi o bí mo ṣe ń gbálẹ̀ yìí, Ọlọ́run ṣó orí mi bí mo ṣe ń nu sí àṣọ̀ṣì, Ọlọ́run ṣó orí mi o bí mo ṣe ti ń dé pé kí n lè tán ìtà sílẹ̀ kó tutù má mú àwọn èèyàn tó máa dé. Ọlọ́run rí gbogbo ẹ̀ o. Má jẹ́ kẹ́nikẹ́ni dá ẹ lẹ́kun láti ṣe rere, nítorí kò sóhun tá a ṣe tí kò lérè. Ọlọ́run ló ní ló dẹ̀ máa san fúnníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Revelation 22 ni. And then in doing all those things, oní Philippians yẹn ṣe lè sọ wípé it is God who inspired us to do all those things. And then nígbà tí ò tọrọ harm mọ́, tó jẹ́ pé ọmọ Dáfídì, Jesus Christ of Nazareth, ọmọ Dáfídì, son of David, have mercy on me, ó rí àánú gbà, ó di ẹni tó lajú. Òun làwọn kan ṣe pòwe pé ẹ ṣáfọ́jú a lè tajà lọ́jà kówó pé bí kò bá rẹ́ni ràn òun lọ́wọ́, torí owó lè má pé o, torí ẹni tó máa ní ẹ fowó síbẹ̀ ẹ̀kẹ́ mú change, wọ́n lè fi £1 síbẹ̀ kọ́kọ́ change £5 nígbà tí ò dẹ̀ ríran, ó trust wọn náà ni. Arọ a lè pọ́nkè láì rẹ́ni ràn lọ́wọ́ débẹ̀ bí wọn náà bá ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, bó bá ran ọmọlàkejì lọ́wọ́, bó bá dìde fún aláìní, Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà pátápátá. Níbi tí èèyàn ò tiẹ̀ fọkàn oore sí, Ọlọ́run á gbé oore dìde, á dẹ̀ ṣe ní pípé, á ṣe ní yẹ. I pray that the Spirit of the Lord will inspire us to good good deeds, to do the will of God that will give God good pleasure. Tí òun ṣe pé ohun tọ́lọ́run gan máa rò pé ẹsẹ̀ Bíbélì kan ni ó lẹ́yìn èèyàn gan, ó lẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn ọmọ yín tẹ́ bí nínú yín, ó ní mélòó mélòó bàbá wa tí ń bẹ lọ́run ò wá ní tọ́jú wa. And then if you do a good deed that is the will of God, that give God, not just give, oh gbọ́ni, only good pleasure, not just give God pleasure, but good pleasure. Tó bá fún, ó di dandan ipò Ọlọ́run náà máa ṣe rere nínú àánú ẹ̀, ó máa ṣe fún wa. And when you begin to do such things, the Lord will actually direct you in the right path into opportunity tó jẹ́ pé Ọlọ́run ló máa ṣílẹ̀kùn ẹ̀ sílẹ̀ tó ò ní need láti labour. That's why we can say on hand and unmerit favour will locate you, because God will have put them in place. Nítorí wípé ìforítì, just like Ruth, just like Boaz ṣe sọ pé ẹ máa mọ̀ọ́mọ̀ dá ọkà tó dára sílẹ̀ fún kó lè máa rìṣà, nítorí ìforítì àti nítorí ìṣe rere and because of ìṣe ìfẹ́ Ọlọ́run èyí tó jẹ́ pé ó mú inú Ọlọ́run dùn, Ọlọ́run máa lànà ní gbogbo ọ̀nà. And then the Lord will put you in the right place at the right time. That great expectation tó o tiẹ̀ fọkàn sí will come in contact and they will be within your reach and within your grasp. Ọlọ́run ló lè ṣe gbogbo ohun tá à ń sọ yìí o, kò ń ṣagbára ènìyàn, ṣùgbọ́n ìwọ náà láti sísọ nǹkan kan síwájú. Ìjàkadì ní àwọn àtẹjá máa jà kó tó lè gbẹja jáde o. You will have done such things that will gladden the heart of God, that will make God to be able to be boastful of you. And then even within yourself, you have inner peace, you have the joy pé ah, okay, èmi ni mo ṣe nǹkan yẹn. Àbí tó wá ṣe nǹkan yẹn tó jẹ́ ohun tó jẹ́ ẹ̀ṣọ́ tẹ́nìyàn kan wà gan lọ́run pé wow, this is beautiful. Nínú ọkàn ìjẹ́rìí ènìyàn níjẹ́rìí Ọlọ́run. Nínú ọkàn ara ẹ̀ wá rí pé ah, okay, sáwọn èèyàn yẹn rí nǹkan yẹn, ah, Ọlọ́run ó ṣe wẹ̀mí ni mo ṣe. The moment téèyàn bá acknowledge ẹ̀, ọ̀run gan ti acknowledge ẹ̀ nìyẹn, nítorí òun dá wa lónìrẹ̀lẹ̀ díẹ̀ ju òun Ọlọ́run lọ.
Nínú ohun gbogbo, nínú àyè gbogbo, tẹra mọ́ o. Ṣe ìfẹ́ Ọlọ́run, má jẹ́ kẹ́nikẹ́ni kó dá ẹ dúró. Má dẹ̀ wá wò ó ló ṣe pé do it without murmuring ni ló pé o. Ó ní do it without murmuring. Òun lòun tá a kà nínú Job 8 yẹn. Ó ní láìsí ìkùnsínú àti láìsí àríyànjiyàn. That means pé má wò ó pé kí la ṣe fún Táyé àti ìṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Wò wípé bí nǹkan tí máa sọ pé ẹlòmíì ó kàn lè jẹ́ pàṣẹ ọ̀rọ̀ àdúrà pé à Ọlọ́run ó di dandan ó máa bá wa ṣe, ìwọ ló ti lóò máa ṣe òdẹ̀ máa ṣe yọrí àgbàgbọ́ níbẹ̀. Ẹlòmíì dẹ̀rọ lè jẹ́ pé ẹ lọ gbómi wá, ẹ jẹ́ kómi yẹn pín mẹ́ta o, á wá dì lára pé àyèbí wà tẹ́mi déwájú wọn, wọn kàn gbàdúrà ọ̀dẹ̀ ní kí n máa lọ, Ọlọ́run ti ṣe. Ebi wà tí lágbájá débẹ̀ tí lọ ní kó lọ kómi mẹ́ta wá. If the spirit does not inspire pé kómi mẹ́ta wá, tó bá ní kó tí èèyàn bá ní kó nítọ̀hún yẹ kómi mẹ́ta wá, kò síṣẹ́ kankan tó fẹ́ ṣe. Tó bá jẹ́ àṣẹ ọ̀rọ̀ ló nìkan ló ní ìdóhùn náà ní ó wá wo olórí ogun ni Elisha. Ó ní mo wòye pé á jáde sí mi, á dẹ̀ pé Ọlọ́run ẹ̀ á ṣe magic, this and that. Ó ní kàkà bẹ́ẹ̀, ó ránṣẹ́ kọ́ ní kí n lọ wẹ̀ lódò, ṣódò tó wà nílùú mi ò fáyìn jù yìí lọ ni. Wíwárà tó ohun tọrọ ẹ gbà gangan gangan ní pé ṣáà lọ wẹ̀ lódò yẹn, dip yourself seven times and come out. Ọlọ́run dẹ̀ ti ṣe. Ìbá jẹ́ wípé ó kọ etí dídí sí, á sì máa ru ẹ̀tẹ̀ yẹn kiri o. That's why I said don't use other people's journey in life to plan your own journey. Ọlọ́run tó ní amọ̀nà ní ìkáwọ́, Ọlọ́run tó ní ọgbọ́n, tó ní ìmọ̀. God is at work o. Tó bá dẹ̀ ń ṣe that still voice that will prompt you to do his will and to do of his good pleasure. Ọlọ́run á jẹ́ kí á ṣí wa ní it will open our spirit minds láti lè mọ rere ní ṣíṣe. Torí sometimes ní kẹ́dà àyè ò ní lè ṣe o. Sometimes ó lẹ́mìí fẹ́ òṣà ìlera fún ara. Sometimes kò ń ṣe pé òṣà ìlera fún ara, but because of other people's influence tó máa fi lè fẹ́ mú ohun tó lè mú lọ síwájú tó máa fẹ́ fà á sẹ́yìn. Má gbóhun bẹ́ẹ̀ láàyè o, nítorí Ọlọ́run máa pín èrè yẹn fún ní kálukú. Àwọn ọ̀rọ̀ àwọn kan ní a ní Ọlọ́run má jẹ́ kó di kó jẹ́ adọ́run mòtítọ́. Téèyàn máa wò pé ah, mo dẹ̀ fẹ́ ṣe kinní yẹn o, lágbájá dẹ̀ ló dẹ̀ stop mi o, àbí nǹkan tí wọ́n ti ń plan pé ah, kí ni mo fẹ́, in fact mo fẹ́ ra chair sí church yìí, pé chair ẹ̀ mọ ìtàn máa ní ìdẹ̀ mọ ìtàn tẹ̀yẹ kan, ah, máa ní bí 50 lè á fẹ́ lọ kóra yín sí gbèsè yẹn. And then you can avoid it just because somebody else has been there. You allow the inspiration that is in you to just slip by. Bóyá ká tó wí ká tó fọ̀ lẹ́nìkan wọlé pé à mo dẹ̀ wọ́n bí tọ́tí táwọn ṣe àwọn ṣe àìdọ̀tí ṣáà lè fọ́ ni ẹ̀ kò ṣeé fọ́, kò wà wọ́n ṣe é bùtá bá fọ́ máa tún jẹ́ kó bàjẹ́ sí ni. A kàn di following weekend á dẹ̀ kó ṣe à 40 50 wọlé. Àwọn máa sing praises yẹn, wà wá bẹ̀rẹ̀ sí ní wá máa jowú, wà á máa lára. Whereas kẹ̀rẹ́ ó wà níkàáwọ́ ẹ láti ṣe. Just because ẹnìkan ní má dá wọn lóhùn, má ṣe kán wá máa mú mi, wọ́n fẹ́ force mi ni. Ọlọ́run á dẹ̀ mọ ẹni tó máa ṣe wá, á tún wá dì lára, á tún wá dowú. We all need to do the right thing at the right time. And then when we have an option to do something good, don't allow anybody láti sọ fún ẹ pé má ṣe bẹ́ẹ̀ o. Tọ́lọ́run bá ti fi sí ẹ lọ́kàn, and you know sometimes tọ́lọ́run bá fi síyàn lọ́kàn gan, you might then assess yourself pé ah, èyí, ah, má dẹ̀ la need the instrument, ah, bí èlò wá ní 2,000, wàá dẹ̀ máa wò pé 2,000, èmi gan tiẹ̀ tí ní 300 savings l'account. But if it's within your heart to do pé 2,000, Ọlọ́run máa ṣe, Ọlọ́run wọn ló máa pèsè instrument yìí fún wa. You'll be surprised pé the Lord will use you láti make sure pé instrument yẹn wà bẹ́ẹ̀. Sometimes it might not even be your money. It might be somebody you persuade pé ah, máa bọ̀ ní church wa, ah, we are one family, we ìfẹ́ wà ń bẹ́ o, ah, wo apọ̀ ń tòótọ́ o, ṣùgbọ́n sórí bó ṣe wà yẹn, ah, ẹ ọmọ bàbá kan náà ni wá. Ẹni yẹn á dẹ̀ wọlé, á dẹ̀ wí pé ó bá wọn lórí ọ̀rọ̀ instrument, á dẹ̀ tí ká tó fowó túra. Ọlọ́run ti lù ẹ́.
Láti ra instrument yẹn, because wọ́n ló lò ní vessel tó mú ẹni tó rà wọlé. Ẹni tó bá wà níbẹ̀ gan ò ní gbàgbé pé à ipasẹ̀ lágbájá. Tó bá dẹ̀ tí wàá fẹ́ ṣohun yẹn láti tún bàjẹ́ bákan náà, wọn ò tún ní gbàgbé o ipe ipasẹ̀ lágbájá ló ṣe wọ́, lágbájá ló jẹ́ kí tàmẹ̀dú slide. Oníkálukú máa gba èrè yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orin tí Sunny kọ ní tí mo dẹ̀ máa ń sọ pé if your mind don't condemn you, then nobody can condemn you. Nígbà tí wọ́n gan bá dẹ̀ lè dúró pé Olúwa wádìí mi, gbogbo èèyàn kan ló lè wá ló lè dúró pé à Olúwa san èrè iṣẹ́ mi fún mi. It's not everybody ló lè sọ o. Ṣùgbọ́n tó o bá lè sọ, à á jẹ́ pé ìwọ náà máa ti mọ̀ pé accountability yẹn, pass mark lóní. And then your ọkàn èèyàn gan á fúyẹ́, èèyàn gan á wà ní àlàáfíà, èèyàn gan á mọ̀ pé Ọlọ́run rí mi o, bẹ́ẹ̀ ni yóò tiẹ̀ rí pé gbogbo ipá mi ni mo sà. But then nígbà tó bá wà and then you allow somebody to stop you from doing good, káàtó wí káàtó fọ̀, ó ní èṣù gbòde kan is roaring about looking for who to devour. Kò dẹ̀ sí ọmọ Ọlọ́run náà ló máa máa wá, nítorí èṣù mọ̀ pé àwọn tóun ti gain, àwọn tó ti jọ́ mọ̀ òun, kò síbi tó ń lọ mọ́. They are already under his bondage, they are already serving him as a master. So ọmọ Ọlọ́run lókùn tó máa máa wá láti add more to his own kingdom. Ọlọ́run ò ní gba Sátánì láàyè nínú ayé wa o, ní gbogbo ọ̀nà. That's why even the book of Psalm 34, ní gbogbo ọ̀nà, Ọlọ́run tó ní ìṣelógo, tó ní ẹ̀mí amọ̀nà, Ọlọ́run tó lè fi sí wa nínú láti lè ṣe rere àti láti lè ṣe ìfẹ́ ẹ̀ ní kíkún, á túbọ̀ máa jọba lọ nínú ayé wa. Nígbà tó bá dẹ̀ ti ń fún wa, that he give us an inspiration to step up. Ẹ pé ńgbà míì èèyàn máa fojú wo ẹlòmíì pé ẹ lágbájá yìí, eléyìí ó máa kó máa ń jẹ ní kò ń ṣalákíkanjú kan. But when there's a gap, hey, tẹ́ni ẹ bá slips, tó bá slide wọnú gap yẹn, wàá rí pé ṣé ènìyàn mẹ́ta gan, ẹni tá a rò pé kò tilẹ̀ lè dá ṣe ara ẹ̀ àbí ṣé èèyàn kan ṣe, á máa ṣe iṣẹ́ èèyàn mẹ́ta nígbà tí gap yẹn bá ti yọ. Òun lèèyàn ṣe máa mọ̀ pé irú Ọlọ́run ni ò sí, irú ènìyàn pọ̀ jaburata. Àti pé it says the church of the Lord is marching forwards, the gate of hell will not prevail. Bẹ́ẹ̀mi àti ẹ̀ náà ṣe máa wọnú ògo ayọ̀ nìyẹn, tẹ́nikẹ́ni ò ní lè dí wa lọ́wọ́ ìṣelógo yẹn. Bẹ́ẹ̀nìyàn bá bínú, tọ́lọ́run ò bá ti bínú, àbùṣe ti bùṣe o. Bẹ́ẹ̀nìyàn bí ìrànlọ́wọ́ ènìyàn bá dẹ̀ pin, ìrànlọ́wọ́ Ọlọ́run wà síbẹ̀ sí, tẹ́nikẹ́ni ò ní lè dá dúró, tán ò ní lè béèrè pé báwo ni. Psalm 34, ó ní, "I will bless the Lord at all times. His praise shall continually be in my mouth. My soul shall make her boast in the Lord. The humble shall hear thereof and be glad. Oh, magnify the Lord with me, and let us exalt his name together." Orin yẹn nìyẹn o. Magnify the Lord with me. Exalt the name of Jesus. Magnify the Lord with me. Exalt the name of Jesus. Ibi sọ́ọ̀rọ̀ yẹn ti jáde nìyẹn o. Psalm 34 verse 2, verse 2 and 3. Nígbà tí wọ́n gan bá ti dúró tó ń fi ìyìn àti ògo fún Ọlọ́run, tó ń dẹ̀ fi gbogbo pa ẹ ṣohun gbogbo tó fi síkàwọ́ ẹ, Ọlọ́run máa mú èrè wá. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, kí ló sọ? Ó lẹ́ni tí kò ẹ̀, ó ní ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa, àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Ọlọ́run nínú àánú rẹ̀ á ṣe wá lógo àṣepé, á múnú wa dùn, á máyọ̀ wa kún. Nínú ọgbà tó bá dẹ̀ tí wá mú wa láti ṣe rere yẹn, má jẹ́ kẹ́nikẹ́ni kó dí ọ lọ́wọ́ o. Ọlọ́run àṣepé, ó máa ṣe ní pípé, ó máa ṣe ní yíyẹ. Ẹ̀ ó ní Ọlọ́run ní ìfẹ́ sí iṣẹ́ rere ní gbogbo ọ̀nà fún àwọn ọmọ rẹ̀. A gbọ́dọ̀ ṣe rere nípa tiwa, àti pàápàá ká lè sọ nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe. Matthew 6:33, ó ní ká tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Ó ní gbogbo nǹkan tó kù pátápátá will be added unto us.
Nínú ohun gbogbo, nínú àyè gbogbo, gbé Ọlọ́run ga, yìn Ọlọ́run lógo, ṣiṣẹ́ ìránṣẹ́ tó ní ojú àmì. Ṣé lówùúrọ̀, ṣé lọ́sàn-án, ṣé nírọ̀lẹ́, o mọ̀ bóyá tọ̀gànjọ́ gan ló ń bọ̀ wá san ẹ́ lẹ́san. Tó bá wí pé mo kúkú ń ṣe náà, Ọlọ́run dẹ̀ lúgọ, kó gbàgbé o, gbogbo ẹ̀ náà ló dẹ̀ lérè. Nígbà tí Ọlọ́run bá máa kó èrè fún wa, a ò ní ṣí wa ní ìdí. Ọlọ́run ń bẹ pẹ̀lú wa, a kì yóò ṣí wa ní ipò. And then ju gbogbo ẹ̀ lọ, Psalm 23 ni ó ní, Olúwa ní olùṣọ́ àgùntàn mi, yóò pèsè fún àìní mi. Psalm 23, the Lord is my shepherd. Tó bá dẹ̀ jẹ́ olùṣọ́ àgùntàn, dẹ̀ má wo ohunkóhun, má wọ̀ tún má wò sí, ìwọ ṣe ohun tó ń ṣe fún Ọlọ́run. Òun ló máa pèsè, òun ló máa ṣiṣẹ́ yẹn, òun ló máa ṣe ní pípé, ló máa ṣe ní yíyẹ. Ọpá Ọlọ́run ka, agbára ẹ̀ ka ní gbogbo ọ̀nà pátápátá, ó máa ṣe ohun tọkàn wá ń fẹ́. Òun ló lè mú wa dàgbà sókè nípa ṣíṣe rere nínú àánú àti nínú ìṣelógo. Ọlọ́run nínú àánú rẹ̀, when the Lord inspire you to do good, Ọlọ́run á fún wa létí gbọ́, á fún wa ní àyà àgbàṣe. I want us to do like six, five or six prayer points lórí ohun tá a fi gbára níyànjú, and then I want us to meditate on it as well. Ọlọ́run á gbà fún wa. Thank you very much, everybody. Ẹ ṣé o, ẹ kú fẹ́, ẹ kú àdúró tí. Yes o, brother mi Adé White, God bless you, love you more. Yèyé Mẹ̀ṣọ́, God bless you. Ẹ ṣé o, Sister Tina. Yes o, my beautiful PA, àkú dédé wòye, àkú iṣẹ́ o, àkú palẹ̀mọ́ ọdún ti ṣe é ṣe lágbára Ọlọ́run. God bless you, senior lady leader Tolú Kìsọ́mbẹ̀, ẹ kú iṣẹ́ Olúwa o. Yes, you see, evangelism incorporated into secretariat, incorporated into other things as well. Gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni. The Lord will continue to uphold you. A ò ní ṣubú ara, a ní ṣubú ẹ̀mí. Prophetess Olùdìmú, God bless you. Shalom ìyá mi, ó ti ṣe é ṣe. Okay na wọlé Kẹ́nì, wọlé mo sún ọdún tán. Ẹ̀ka alẹ́ wa, kú déédéé ìwòyí o. Ẹlẹ́ẹ̀ máa yọjú sí wa àti ìrìyìn o. God bless you. My mother in the Lord, Mother Idowu, God bless you, prophetess of the Most High God. A kú ìpalẹ̀mọ́ ọdún o. Sister mi Èjìrẹ́ Ọládùnní, God bless you, love you. Adé White, hallelujah, bàbá mi orin hallelujah onítẹnu wa kúrò. Bẹ́ẹ̀ ni o, amen. Merry Christmas to you too. Love you, sir. It is well with you. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú gbà gbogbo, ẹ kú ọjọ́ mẹ́ta, àdúrà wa gba, ojú òní tiwa. Thank you for sharing, everybody. Apostle Ibidapo, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú gbà gbogbo. Sister mi Josephine, please share the gospel. And you never know who will benefit from it. Do share it. Let us encourage somebody. Let us bless somebody with it. Ọlọ́run á gbé wa ró. Mo fẹ́ ká lọ sínú àwọn àdúrà kan. Àwọn àṣàyàn àdúrà yẹn ni pé láti ẹ̀ní yìí lọ, mo kọ̀ láti ṣiṣẹ́ tí kò lérè lórúkọ Jésù. Mo dẹ̀ kọ̀ láti jẹ́ kẹ́nikẹ́ni mú mi rin ìrìn àjò tí kò lérè. Mo dẹ̀ kọ̀ láti ṣiṣẹ́ tí kò lérè. Ẹnu ẹni la fi ń kọ méje o. Nǹkan it's when you that's why I keep saying the utterance of our mouth matters, and when we decree, we stand. Bíbélì ní ó dá wa lónìrẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ, pàápàá jùlọ ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Tí Bíbélì ní ká tábà, if the Bible say we should command, we should decree, and that means ó fẹ́ ká fúnra wa sọ ohun tá a fẹ́ nìyẹn. So mo fẹ́ kí o lọ ká lọ jùmọ̀ sọ fún Ọlọ́run ipe mo kọ̀ láti ṣiṣẹ́ tí kò lérè láti àṣálẹ́ yìí lọ. So the next 10-15 minutes, let us pray together. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, mo dúró lórí ọ̀rọ̀ rẹ o, ipe wọ nìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, ìwọ dẹ̀ lọ́ba tí máa ń bùkún ní bí ọ̀wàrà jọ̀wọ́ ló lè bùkún iṣẹ́ wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo kọ̀ láti wákàtí yìí lọ, tilétilé, tọmọtọmọ, tijọ́tijọ́, mo kọ̀ láti ṣiṣẹ́ tí kò lérè lórúkọ Kristi. Mo kọ̀ láti rìnrìn àjò tí kò lérè. Mo kọ̀ láti dáwọ́lé ohun tí ò lérè. Mo kọ̀ láti dáwọ́lé ohun tí ọwọ́ ìwọ Ọlọ́run alàyè tí kò ní sí níbẹ̀. Mo kọ̀ láti ṣiṣẹ́ tí kò lérè láti wákàtí yìí lọ, torí ní ìtókù kọdún yìí parí yìí, Ọlọ́run sì máa mú mi kó ìkórè ayọ̀. Àwọn unearned and unmerit favour kan, they are already in the post. He has to locate me lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á ṣe lábẹ́ ohùn mi yìí, gbogbo wa pátápátá lábẹ́ ohùn yìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Mo gbà ládùúrà pé a ò ní bá wọn ṣòwò tí kò lérè, a ò ní ṣiṣẹ́ tí kò lérè. Ọlọ́run á fi èrè ayọ̀ sí iṣẹ́ wa, á jẹ́ kí iṣẹ́ wa lérè ayọ̀, á múnú wa dùn, á dẹ̀ má yọ̀ wá kún, ojú òní tiwa. Ọlọ́run á ṣe ní pípé, á ṣe ní yíyẹ. Àdúrà kejì yẹn náà tún fẹ́ dàbí first one yẹn ni. Jẹ́ ká sọ fún Ọlọ́run, Our heaven have to be open. Nígbà tó bá dẹ̀ open yẹn, Ọlọ́run máa rọ̀ òjò ìbùkún, ó máa rọ̀ òjò ìgbéga. Ó lóun máa open the stream for the dry land láti lè gba ìtura and to bring forth the good fruit. So mo fẹ́ ká lọ gbàdúrà sí pé iṣẹ́ ọwọ́ mi á gba èrè àtòkè wá. Ẹ̀mẹ́ pé tí iṣẹ́ ọwọ́ yẹn bá gba èrè àtòkè wá, tó bá jẹ́ èrè ilẹ̀ ń bì báyìí, onílé ọ̀kan gan ò fẹ́ kí alákàrà ọ̀kan yẹn ò fẹ́ kí tọ̀kan yẹn elékejì kó rẹ́nì kankan yà níwájú òun o. Tó bá dẹ̀ gba èrè àtòkè wá, even when people are trying to pull you down, tí iṣẹ́ ọwọ́ èmi àti ẹ bá gba èrè àtòkè wá, whoever is trying to pull you down will be doing it in vain. Àwọn gangan ló máa máa rí ìjákulẹ̀, àwọn gangan ló máa máa gba ìtìjú, àwọn gangan lọ́lọ́run máa máa fi ẹ̀gàn dágbádá fún, àwọn gangan lọ́lọ́run máa máa wé gèlè ẹ̀gàn, ló máa máa dé fìlà ẹ̀gàn, ló máa máa wọ bàtà ẹ̀gàn fún. So mo fẹ́ ká lọ gbàdúrà ní ìsìn pé iṣẹ́ ọwọ́ mi gba èrè àtòkè wá, gba èrè àti ọwọ́ Ọlọ́run Ísírẹ́lì, èrè ayọ̀ ni o gbà á. Tó bá ti tòkè wá yẹn, kí èèyàn yẹn wá bínú jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bí gbogbo orílẹ̀-èdè yìí bá ń bínú, bọ́lọ́run ò bá ti bínú. That's why tó fi ní òun ní adùn ṣe bí ohun tó ń lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun tí ọwọ́ Ọlọ́run ò sí ń bẹ̀. Ipe iṣẹ́ ọwọ́ mi gba èrè ayọ̀ àtòkè wá. Ó ní pé the Lord will bless you exceedingly, that he will supersede all human understanding. A supersede understanding tèèyàn pàápàá. O ò ríbi tẹ́ni tó kówó dání. It's like you going, bóyá o lọ Bangkok nsìn, àbò even you go to Dubai or wherever tíyàn ti ń rajà. O rẹ́ni tó kówó dání tó fẹ́ rajà, tí wọ́n dẹ̀ máa dọ́dọ̀ same customer yẹn tó máa ní à mo pé bíi mílíọ̀nù ló fẹ́ ná, tó máa ní à mílíọ̀nù kẹ̀ wo ọjà tí mo sì kó sí ṣọ́ọ̀bù gan, although mo tà ná, but I have to pay my, I've got three kids in uni at the same time, and you know the uni in Nigeria is not free. Ẹ̀ máa sanwó school àwọn ọmọ wọn, tún máa rent ilé, tó gbowó ọjà yẹn ni mo fi ṣe ẹ̀ owó tí mo ti ẹ̀ kó wá gùn 100,000 ṣáàjẹ́ rẹ̀ 100,000 kí n máa lọ. Wàá dẹ̀ wá rí wípé ẹni tó kó 1 million cash ni o, tí customer yẹn fojú rí pé cash lélẹ́yìí, á refuse láti tajà fún ìwọ tó ní 100,000 yẹn. Á sọ fún ẹ pé, "Okay, bring the 100,000, I'm gonna máa fún ẹ lọ́jà, ṣùgbọ́n bó bá ṣe ń ta, send owó mi o." Á dẹ̀ loan ẹ ní ọjà over 3 million, á trust ẹ. Iṣẹ́ ọwọ́ yẹn gba èrè ayọ̀ àtòkè wá nìyẹn o. Ọlọ́run máa ṣe ní pípé, ó máa ṣe ní yíyẹ. Àbí kẹ́nìkan wá wò pé ẹ ṣèbí torí pé mo ṣebí mi mo ń bá wọn gbé, bí mo dẹ̀ ṣe ń bá gbé yẹn, bí mo ṣe ń ṣe ṣọ́ọ̀pì oúnjẹ wọlé ni mo tún fún wọn 300 lóṣooṣù o, èmi ni mo ń ṣáàjì iná àwọn tí ẹ má worry. Ẹnìkan wá sọ pé lọ́hùn lọ́hùn má bọ̀ lọ́dọ̀ mi ò ní ìdásí sà, tó bá tẹ̀lé má fún mi 150, ó ti wà òkè. Ẹni yẹn wá rò ó pé tóun bá kúrò yẹn, ẹni yẹn ò ní lè rówó lé yẹn san. Á dè wá rí pé bó bá máa fi kúrò, ẹni máa wọ ọbẹ̀ tó kàn máa lọ̀sẹ̀ kan lásán, á kàn gbé gbẹ̀mí sílẹ̀ ni. Wọ́n á máa retí pé ẹ ó máa tó bẹ̀rẹ̀ pé kí n yá òun lówó, ó máa tó wá bẹ̀rẹ̀ torí tèbówó mi ló sustain ẹ̀. Máa wá rí pé àyè yín ò yọ, kàkà kó bàjẹ́, dídán ló ń dán. Èrè ayọ̀ àtòkè wá ní o. That's why it says, the Bible says it's not by our power or by our might. You know, it's strange. Even when I'm doing jamosibi jamosọ̀hún, Ọlọ́run ló ń balance ẹ̀ tó fi ń ṣẹ́kù. And then from the time, even when I have my veteran card, èmi gan wò pé ṣé tí n bá lọ fún meeting, especially all this thing when they send me, when I see letter, your veteran kìnìkan kìnìkan, because I'm retired now. And even since mo ti wá retire yẹn, the Lord actually beautify me, and the Lord actually bring èrè àtòkè wá ní o. In essence, táyé yẹn gan ò yọ pé mi ò ṣiṣẹ́ mọ́. And then when they send me all this veteran letter, èmi gan máa wò. And when I went for Christmas dinner, they said veteran dinner, and somebody then said to me, "Oh, you came with your grandma." Mo ní no, èmi náà retire member ni mí. And he have to look back pé, "I beg your pardon?" Mo ní yes, èmi kẹrẹ, I forgot I'm going for a veteran dinner, all done up and all touched up. Mo ní no, I mean, did you bring your mom? Mo ní no, èmi gangan mo ti retire, èmi ni veteran tí mo wá. This is my name and my card. Ó ní, "Oh my God, you don't look like somebody who's retired." Mo ní yes, because the Lord has actually been gracious. Ọlọ́run ló lè ní o. So jẹ́ ká sọ di àdúrà Ipe Ọlọ́run, fi èrè ayọ̀ àtòkè wá sí iṣẹ́ ọwọ́ mi, fi èrè ayọ̀ àtòkè wá sí iṣẹ́ ìránṣẹ́ mi, fi èrè ayọ̀ àtòkè wá fún gbogbo ọkàn tó ń ràn mí lọ́wọ́. Nítorí nígbà táwọn ènìyàn yẹn náà bá ní èrè ayọ̀ àtòkè wá, nígbà náà olóṣè ní ẹ̀bí náà bá jóni jọ́mọ ẹni tara ẹni la máa kọ́kọ́ rán o. Nígbà táwọn tó ràn wá lọ́wọ́ yẹn, nígbà táwọn náà bá ní ìfọ̀kànbalẹ̀, nígbà tó bá ní ànító àti àníṣẹ́kù, nígbà ó ní mo sẹ́ pé olórí ìjọ mi, shepherds tó bá tí ò bá wà láfíà fún àwọn tó ń sìn lábẹ́ orí ẹni yẹn gan ti gbálẹ̀ ni, ẹni yẹn gan bóyá ó jábọ́ ní kékeré. Because nígbà táwọn tó wà lábẹ́ èèyàn bá ní àlàáfíà, nígbà tó bá ní ìlọsíwájú, nígbà tó Ọlọ́run bá pèsè fún wọn, nígbà náà ló máa ráyè tó olùdásílẹ̀. So bólùdásílẹ̀ kan bá wà tí ò bá máa wà láàfíà àti ìfọkànbalẹ̀, tó jẹ́ pé kàkà bẹ́ẹ̀ ó tún fẹ́ hàdì mọ́ ẹ ní ọṣẹ £50, ọ̀la òróró £30, nígbà tí ò bá sí wọn á jókòó jẹ́. Ṣùgbọ́n bí wọ́n gan bá ń dúró pọ́, Ọlọ́run gbọ́dọ̀ fàwọn ènìyàn yìí lọ́kàn balẹ̀, Ọlọ́run gbọ́dọ̀ pèsè iṣẹ́. Tó bá tiẹ̀ tí wàá pèsè ẹ̀, tó o bá fi mọ Ọlọ́run déédéé náà ni, torí Ọlọ́run máa máa gbé àwọn tó máa mọ̀, tó máa ṣe, tó bá ti jẹ́ Ọlọ́run lónìí pè yẹn. When the Lord calls you, he will confirm the calling and he will establish that calling. Bẹ́ẹ̀ ènìyàn kan bá dìtẹ̀ tí ò bá ṣe, Ọlọ́run máa gbẹ́ni tó máa ṣe wá. Tí wọ́n gan bá lè dúró pé Olúwa san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Ṣàṣẹ ènìyàn ló lè ṣàmì àdúrà yẹn o, máa jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìrànlọ́wọ́ àtòkè wá ayọ̀ tó máa fi èrè ayọ̀ sí iṣẹ́ ọwọ́ wa, Ọlọ́run á ṣe. Ọlọ́run á mú gbogbo ipá bí tó lè lòdì sí ìlọsíwájú àti ìtẹ̀síwájú èmi àti ẹ, gbogbo ipá bí, gbogbo ìfọwọ́sowọ́pọ̀, gbogbo ìpàgọ́ ọ̀tẹ̀ àti ìpàkọ́ ète tó lè fẹ́ wá ìjákulẹ̀ fún èmi àti ẹ, Ọlọ́run á paná ẹ̀. Ọlọ́run á mú wọn nínú àwọn tí wọ́n dẹ sílẹ̀ yẹn, Ọlọ́run á mú wọn fúnra wọn kó síbẹ̀. Gẹ́gẹ́ bí olórin kan ní kó rí fún ọ gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ sí mi. Ṣùgbọ́n Bíbélì ti parí ẹ̀ o, ó ní tí ọ̀nà ènìyàn bá wọn Ọlọ́run, when the way of a man or a woman pleases God, ó ló máa mú ọ̀tá ẹ̀ wá ní àlàáfíà, ó máa mú wà pẹ̀lú ẹ̀. Kò sóhunkóhun tá à ń ṣe tójú Ọlọ́run ò sí o. Àdúrà mi ní àṣálẹ́ yìí ipe gbogbo ẹ̀mí àṣìṣe, mo fi orúkọ Jésù kó wọn sí inú ìdè. Gbogbo ẹ̀mí misleading spirits tó máa mú ènìyàn kúrò níbi ìṣe rere, gbogbo ẹ̀mí àṣìṣe, gbogbo ẹ̀mí ìjákulẹ̀, gbogbo ẹ̀mí ẹ̀tàn, Ọlọ́run májẹ̀mú lórúkọ Jésù Kristi, nítorí ìbí Jésù, nítorí pé a fi ata wá lọ́rẹ ọmọ tuntun yìí, nítorí àkókò ayọ̀ yìí, àkókò ìsọdọmọ, àkókò tó lùgbàlà tá a gbà wá kúrò nínú ìgbèkùn, àkókò ìrántí fún ìgbàlà kúrò nínú ìgbèkùn, kúrò nínú ìdè, kúrò nínú ìjákulẹ̀ àti kúrò nínú àkànṣì. Mo gbà ládùúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run wípé gbogbo ẹ̀mí àṣìṣe, gbogbo misleading spirits, gbogbo ẹ̀mí ẹ̀tàn, gbogbo ẹ̀mí tó máa ń ṣí ènìyàn nídìí kúrò níbi ayọ̀, mo kó wọn sínú ìdè lónìí. Iná ọ̀run á jó wọn run. Ohunkóhun àbẹ́nikẹ́ni tó máa mú wa kúrò níbi ògo ayọ̀ wa, Ọlọ́run á tì wọ́n kúrò ní ọ̀nà wa. Ọlọ́run á yà wá yà wọ́n. Ọlọ́run á mú wa dúró, á fìdí wá kalẹ̀ lẹ́nìyàn ńlá níbi tó fẹ́ ká wà, níbi tá a ti ṣe ògo, níbi tí ọlá wa ti bú jáde. Á dàbí ibi tí mo ti lọ fún ministration kan lánàá ni. Ìgbà tẹ́ni yẹn máa introduce ẹni, ó ní ah, ó ní we go from here, àjọ ń bọ̀ láti ìrìn àjò báyìí ni. Ó ní but you can see, ó ní a lot of àwọn music conductor ní ìsìn. Ó ní tọ́ba wà ń bì kan, ó ní tẹ́ni bá ti rí ẹnìkan tó máa sanwó fún wọn ní Pentecostal church, ó ní they start going from sun. Ó ní but this person has been rooted and grounded in the same church for over 20 years and is not being paid the penny, and it doesn't because of that go. Tó bá pè é, á ní tá a bá parí ìsìn church wa. Ọlọ́run dẹ̀ wá ń la àwọn ọ̀nà níbi tí kò fọkàn sí o. And then kí lohun tó o fi fún tó o fi fẹ́ retí? Níbo ló bá dé gan tó fẹ́ máa sìrègùn?
Ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ ti gbàgbé wípé at the cross junction, Ọlọ́run yìí náà ló máa ṣe. Òun náà ló lè mú àwọn ènìyàn. Wọ́n gbàgbé pé Mósè yìí náà ló máa mú wa débì báyìí. Mósè yìí náà ló máa lọ́lọ́run lò ló lọ́kùn pupa kọjá. Ṣùgbọ́n nígbà tó máa fi gùn kèké tó dé, wọ́n tuntun kùn. Ṣé o kó wa wá pa ni àti ìjẹun? Ṣé o kó wa ṣe kiri ni? Ọlọ́run wá rọ̀jò mánà. Wọ́n wá ní kí leléyìí, kí leléyìí dàjẹ́ mọ́nú. Nígbà tó tún kùn náà, ẹ gbogbo ẹni tó máa mú wa kùnà, gbogbo ẹni tó máa mú wa ṣinú bí, Ọlọ́run ò ní jẹ́ kó ráyè ní sàkání wa o. Ọlọ́run ò ní jẹ́ kó ráyè ní bèbè wa. Ọlọ́run á yà wá ra ya irú ènìyàn bẹ́ẹ̀. Ògo àṣepé lọ́lọ́run máa ṣe lábẹ́ ohun mi yìí. Mo gbà á ní àdúrà ipò Ọlọ́run á jẹ́ kí gbogbo ogun Sátánì tó lè lòdì sí ìṣerere mi àti ẹ, Ọlọ́run á jẹ́ kó gba ìfọ́jú, Ọlọ́run á jẹ́ kó gba ìtìjú, Ọlọ́run á jẹ́ kó gba ìjákulẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó ní ipa tàbí agbára kan nínú ayé mi àti ẹ. Nítorí Satan is going about looking for people to devour. Òun ló lè mú Sọ́ọ̀lù tó ti dúró láti òwúrọ̀, tó kàn kú kó dín sùúrù díẹ̀ sí i, tó lọ wí pé òkè, ẹ jẹ́ ẹ lọ jí ẹ lọ evoke spirit ẹni tó ti kú yẹn. Nígbà tó ẹ wòlíì ẹ máa ìránṣẹ́ Ọlọ́run máa débẹ̀ ní à kí ló ṣe yìí Sọ́ọ̀lù? Ó ní lónìí la fa ìjọba ẹ̀yà, kò dẹ̀ wá ní rẹ́mẹ̀dì mọ́. Gbogbo ẹni tó máa mú wa kánjú kúrò níbi ayọ̀ wa, gbogbo ẹni tó máa mú wa àti ète àbí àrékèrèkè kan, àbí nítorí ìlara, àbí nítorí àìnítẹ́lọ́rùn tó máa mú wa kúrò níbi ògo wa, Ọlọ́run á yà wá yà wọ́n. Mo kó gbogbo orú ẹ̀mí bẹ́ẹ̀, ẹ̀ gbogbo ogun Sátánì tó lè lòdì sí ìṣerere mi àti ẹ, inú ọ̀run á jó wọn run. Wọn ò ní ní ipá, bẹ́ẹ̀ ni wọn ò ní ní agbára láti dí wa lọ́wọ́ ògo wa. Mo gbà á ládùúrà ipe gbogbo ohunkóhun tó lè mú wa kúrò kùnà ìjọba ògo Ọlọ́run, Ọlọ́run á mú kúrò ní ìrìn àjò wa. Ọlọ́run á ṣe ìrìn àjò wa ní pípé, á ṣe ní iyẹ. Ọlọ́run á gbà wá lọ́wọ́ bí. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀mí ìdádúró àti ìdíwọ́ kó di ohun ìgbàgbé nínú ayé mi àti ẹ pátápátá ẹ̀. Mo gbà ládùúrà o ipe Ọlọ́run májẹ̀mú á pàṣẹ ìṣelógo, á pàṣẹ ìṣerere, á mú ọ̀rọ̀ yẹn ṣẹ léyìí tó fẹ́ ká ṣe nínú ẹ̀, á mú ṣẹ nínú ayé wa. Òun náà ní Philippians 2 yẹn, Ọlọ́run á mú ṣẹ that for it is God which worketh in you both to will and to do of his good pleasure. The will of God nínú ayé wa, Ọlọ́run á fún wa ní okun láti lè ṣe gbogbo ohun tó máa fún Ọlọ́run ní good pleasure. Ọlọ́run á fún wa inspiration to do even beyond expectation pàápàá. You know, gbà tó bá rò pé ah, ẹ má wọrí, mo jẹ́rìí pé tí lágbájá yẹn bá débi sìn, ah, ó kéré jù, àwọn òkè wá church lọ́wọ́ òfò bẹ́ẹ̀ yẹn, ó kéré jù bí òjú meat pie 6 á sì kó wá, ẹ á sì pín náà, ìbá tẹ̀ jẹ́ bite tífẹ̀ẹ́ bá wà ó tó wà, tẹ́ni yẹn bá máa wọlé, á kó 12 wọlé. The inspiration to do exceedingly more than expected of you, Ọlọ́run á fi fún wa, Ọlọ́run á fi gbé wa ró, á ṣe ní pípé so that a lè rí àwọn ẹ̀ ohun ìtọ́ka sí ayọ̀ á wà. Ó rí ìtàbíta ni wọ́n pe wòlíì yẹn pé wá àwọn tàbíta, gbogbo aṣọ pẹpẹ yìí, gbogbo kọ́tìnì àgọ́ yìí, òun ló máa ṣe. Àwọn aṣọ ọrùn tàwa yìí gan wọlé náà nìyí, tàbítà ló rán fún wa. Àwọn bàtà ẹsẹ̀ wa, tàbítà ló rà á. Ìjẹ́rìísí ènìyàn níjẹ́rìísí Ọlọ́run o. Ẹni tí ìbá ti kú, bẹ́ẹ̀ náà làwọn ogun kan tí ìbá ja èmi àti ẹ, ṣùgbọ́n nítorí ìṣe rere, nítorí pé àwọn ohun tá à ń ṣe yẹn, ọ̀run súre, ènìyàn gan súre, ó mú wa la àwọn ogun yẹn já. Tàbítà ti kú, ṣùgbọ́n àwọn ènìyàn lè jẹ́rìí sí pé àwọn gbogbo curtain pẹpẹ yìí, gbogbo window blind yìí, gbogbo àwọn aṣọ ṣíà yìí, tàbítà ló máa rà. Àwọn gbogbo aṣọ ọ̀run tiwa pàápàá, tàbítà ló rà á. Àfìlà orí mi yìí, tàbítà ni. Bàtà ẹsẹ̀ mi yìí náà, tàbítà ni. Irú ẹ̀ ò gbọ́dọ̀ kú. Òkú di alààyè nítorí pé àwọn ènìyàn jẹ́rìí sí wípé ó ṣe rere. Mo gbà á ládùúrà ipò gbogbo ẹni tó máa dí wa lọ́wọ́ àti ṣe rere, tó máa lè mú ògo ayọ̀, tó máa jẹ́ wípé gbogbo àwọn ohun ayọ̀ tó lè dòkú, àbáwo ohun tí ò ní jẹ́ ká lè gba ayọ̀ kíkún, gbogbo ẹni tó máa dí wa lọ́wọ́ ògo ayọ̀ wa, Ọlọ́run á yà wá yà wọ́n.
Àwa fúnra wa dẹ̀rẹ́ and when the Lord give us an inspiration to do good, to do things of his will, things that will give him good pleasure, Ọlọ́run á fún wa ní okun àyà láti gbà á, láti lè ṣe rere, láti lè tẹra mọ́, láì ní gbẹnikẹ́ni àbóhunkóhun láyè láti lè discourage wa. Ọlọ́run á fi fún wa. Alágbára ní Síónì á ṣe ní pípé, á ṣe ní yẹ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Hey, God bless you, sir. Hey, okay now, Daddy Mákànjú Ọlá, irọ́ ni o, ẹgbẹ́ wọ Facebook at last. God bless you, sir. Ẹ káalẹ́ o, and thank you for your support for the ministry. Thank you, thank you very much. Ẹ ṣé o, ẹ kú gbà gbogbo for your encouragement. God will bless you, really respect you. Ọlọ́run á gbé yín ró, ojú òní tiwa. Thank you everybody for sharing. Thank you. Please do share the gospel. Bless somebody with it. Encourage somebody with it. Ẹ àmọ́ ẹni tó máa touch, but tó bá jẹ́ ènìyàn kan náà nìyẹn fi gbàlà, tó bá jẹ́ ènìyàn kan ló lè mú ronú pìwàdà, our job is done. And you don't know what you do tọ́lọ́run fi dá gbogbo wa láre lọ́nà kan tàbí kejì, Ọlọ́run á ṣe. So please do share, share and share. Let's share the gospel. Let's àsìkò ti dé ní ìsìn tí gbogbo a gbọ́dọ̀ polongo ìhìnrere ọ̀rọ̀ Ọlọ́run o. No more time for, kò sí àsìkò fún ìrònú, kò sí àsìkò fún ọ̀lẹ. Gbogbo àwọn tó ń sùn ní àárín wa, Ọlọ́run á fi ọwọ́ tọ́ wọn. Gbogbo ọkàn tó ń tògbé, Ọlọ́run á fọwọ́ tọ́ wọn. This is the time for evangelism. Radically ni we going into the new year, evangelism on a high note ni. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ọlọ́run á fi rọrùn ní bọ́ bá ṣe ń rí wa ni wọ́n máa gbà wá gbọ́. So please do share the gospel. Ẹ jẹ́ ká wàásù ìrere Ọlọ́run. Ọlọ́run á gbà fún wa. Thank you everybody. Adé White, thank you, brother mi, ojú òní ti wá. Senior lady leader Tele Kukutombe, thank you. If I don't mention your name, ẹ má bínú. You know this thing, it's still a bit early, early days for me, because sometimes it's when I finish in my gbogbo comments. Sometimes I don't see the comments. I just see people watching, and sometimes I see comments. Tó bá ti tún lọ, mi ò ní rí. So please, if I don't, somebody say to me, "Mother, mo máa ń wà lórí kíní yẹn ẹ̀dẹ̀ kí n dárúkọ mi, máa dárúkọ àwọn èèyàn." Sometimes I don't see it. So please, if I don't mention your name, ẹ ṣáà rántí pé you are not doing it. Yes, you are doing it because you love mother, but above all, we are doing it because we are doing it as evangelism fún ìgbélékè orúkọ Ọlọ́run. Ọlọ́run, àdúrà mi ni wípé ẹ mother kan ló lèrè tó fẹ́ fún wa yẹn o. Ọlọ́run Israẹli á dá wa láre, á pín wa lérè ayọ̀, á ṣe ní pípé, á ṣe ní iyẹ, á múnú wa dùn, á máyọ̀ wa kún ní gbogbo ọ̀nà pátápátá. Ìṣelógo ayọ̀ lọ́lọ́run máa fi ṣe fún wa. Á gba gbogbo ọlá, á gba gbogbo ògo ní gbogbo ọ̀nà pátápátá. Ọ̀run á dá wa láre. So please, if I don't mention your name, kì í ṣàfojúdi omi orí ni o. Sometimes, like I said, it's not all the comment that I see. It's after I finish that I see all the comment. My mom pé, "Ah, so aunty yìí tiẹ̀ wà online." So sometimes it's only the one that I see that I can comment on, or tó bá ṣòpin word. So ẹ má bínú if I don't mention your name. Please just remember, Bíbélì ní ohun gbogbo tá a bá ń ṣe, ká ṣe bí ẹni tó ń ṣe fún Ọlọ́run, kì í ṣe fún ènìyàn. Even sharing the gospel as well, believing you are sharing it for the glory of God. Ọlọ́run á ṣe wá lógo àṣepé. Pastor Tọ́pẹ́ Kútì, God bless you, sir. Ẹ a kú iṣẹ́ o, Ọlọ́run á dá wa láre. Yes o, Prophetess Olúdìmú, God bless you. Shalom, shalom. Ẹ a kú ọdún, a kú ìyèdún, Ọlọ́run á gbà fún wa. Ọdún àyàlá máa ṣe o. Alágbára ní Síónì, ológo àtọlọ́lá jùlọ, tún ti wá lálẹ́ yìí, even though it's long. Ẹ̀ kò sákòókò ta lò níwájú rẹ̀ tó pọ̀ jù. Adúpẹ́ ìṣelógo, adúpẹ́ ìrànlọ́wọ́, adúpẹ́ àánú, adúpẹ́ orí ọ̀fẹ́ tá a rí gbà lọ́dọ̀ rẹ. Mo wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Ọlọ́run májẹ̀mú, ipe fúnra rẹ, give us an inspiration that will allow us to do your will, that will be of good pleasure unto us, unto you, O Lord. Ọlọ́run, fààyè gbà wá láti lè ṣe rere, gbogbo ohun tọkàn wá wá ń fẹ́ pàápàá láti ṣe fún ìgbélékè orúkọ rẹ. Ológo àtọlọ́lá, bí èmi ṣe ń sọ pé ohun mi ò single-handedly ipe àgọ́ níbi tí pẹpẹ Ọlọ́run máa ti nísinmi, ó máa pèsè rẹ̀ ohun gbogbo, ohun tó dẹ̀ máa finance ẹ̀, ó máa ṣe ní pípé. Ọba májẹ̀mú, májà àfàrà sí ní kú. Olúwa, fàyè gbà wá láti ṣe rere fún ìgbélékè orúkọ rẹ. Olúwa, gba ọgbọ́lá àwa náà wá dọwọ́ rẹ. Mo bẹ̀bẹ̀ fún ẹ̀mí amọ̀nà, fún ẹ̀mí atọ́nà, fún ẹ̀mí òtítọ́ láti lè ṣe ìfẹ́ rẹ. Olúwa, fi fún Ọlọ́run mi. Má jẹ́ ó sú wa o, má jẹ́ ó rẹ̀ wá. Mo gbà ládùúrà pé gbogbo àwọn tó ń tò gbé láàrin wa, Olúwa, fọwọ́ tọ́ wọn. Ẹ̀mí wípé kò sóhun tá a ṣe fún ọ tó tó débi tó fẹ́ pọ̀ jù, tá a bá fi owó gbé iṣẹ́ rẹ lárugẹ, ṣebí ìwọ gangan ló fún wa lówó ọ̀hún. Iṣẹ́ tá à ń ṣe, orí ọ̀fẹ́ rẹ la fi ṣe ẹ̀.
Kì í ṣe pé qualification wa náà, iṣẹ́ téèyàn 20 máa apply kó tún wá mú àwa nìkan, orí ọ̀fẹ́ la rí gbà lọ́dọ̀ rẹ. Ẹ̀mí tí wàá fi fún ọ, ọba májẹ̀mú, Olúwa fi sí wa lókan àyà. Ẹ̀mí tí yóò máa ṣe ohun gbogbo bí ẹni tó ń ṣe fún Ọlọ́run tí kì í ṣe fún ènìyàn, torí gbà tí ènìyàn bá ti mọ̀ pé òun ń ṣe fún Ọlọ́run, kò ní wòó pé àbóòrí wọn side track mi, àbóòrí wọn ẹ̀wọ̀n nání mi tó, àbóòrí wọn ẹ̀wọ̀n kí mi tó, àbóòrí wọn ń pè mí sí nǹkan kan mọ́. Èèyàn mọ̀ pé ní ọwọ́ Ọlọ́run ni èrè wá wà. Ọba májẹ̀mú, nínú ìrẹ̀lẹ̀ olóògbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ, ṣùgbọ́n síbẹ̀ ojúbọ nírẹ̀lẹ̀ ọkàn. Gbogbo ohun tó lè fẹ́ máa mú wa ṣègbéraga, Olúwa bá wa bọ́rú aṣọ bẹ́ẹ̀, Olúwa bọ́ kúrò. Ṣe wá ní ohun èlò sí ọlá, a vessel unto honour, a proof of God, ká lè ṣe rere tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọba májẹ̀mú, mo bẹ́ẹ̀ o, let us end our journey well. Eré ìje tá à ń sá yìí, jẹ́ ká lè fìjọba ọ̀run ṣèrè jẹ. Má jẹ́ àsìn ọ́ lásìnú o. Gba ọgbọ́n lákò, gba ọgbọ́n ògo, gbẹ̀bẹ̀ àti àdúrà orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù agbára wa. God bless you, my PA MYD Alabi. God bless you. Thank you for the love. It shall be well with us. Akúṣẹ́ o, akúṣẹ́ ní ọ̀run á dá wa láre, ojú òní tiwa, onímájẹ̀mú agbágbó lágbàgbogbo. Ẹ ṣé o. Thank you, everybody. Love you all. Good night. Like I said, go and possess your possession, but I keep saying it, please, this festive season, heaven help those who help themselves. Ẹ jẹ́ ká ràn ara lọ́wọ́ o. Don't drink and drive. Don't drive and drink o. If you go to celebrate with friends and family under the influence of alcohol, please stay where you are until the alcohol wear off. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ a ò ní tàjò gbé sájò, a ò ní jáde àìní darí wọlé, àdẹni wọlé àìní lè jáde mọ́. Ọlọ́run á dúró tì wá. Gbogbo wa la máa jẹ sí ìyè, gbogbo wa la máa mu sí ìyè. Ó ti ṣeé ṣe o. And please join us if you're not anywhere. Please, our 72 hour with Christ, àwọn ìránṣẹ́ Ọlọ́run a máa wà, gbogbo alóore pátápátá a máa wà ní àgọ́ Ọlọ́run, St Michael Church of Christ, Unit 6, Selena Lane. A máa wà ní àgọ́ Ọlọ́run láti Thursday night, the 28th of December, títí di crossover night on Sunday with white fasting, night vigil on Friday, service daily Saturday, 6 to 9 p.m., Sunday 12 to 2 for the worship Thanksgiving, and then from 9 p.m. ní alẹ́ for the crossover service. But we're going to be in the vineyard of God from Thursday the 28th títí di Sunday the 31st. So àdúrà ló ń gbà o, àdúrà ló ń gbà, àdúrà dẹ́ ń gbà làwọn èèyàn ṣe ń gbà. Drop by anytime from Thursday night to the Sunday night. You can drop by anytime. We can have prayer of agreement together. Pray together. Ọlọ́run á fàdúrà pọ́n wálé. Á jèrè àdúrà, àdúrà wa lérè. So please join us for our marathon 72 hours with Christ. Prayer and white fasting from Thursday the 28th of December títí di Sunday the 31st of December. Thursday will be opening session láti fi pàdé Ọlọ́run fún ìyàsímímọ́. Then from midnight Thursday, àwa lágọ̀ọ́ Ọlọ́run. There will be night vigil on Friday the 29th, and then there will be service on Saturday. Prayer wa ṣì máa máa lọ láti òwúrọ̀ yẹn o, but normal service day for the Saturday will be from 6 to 9 p.m. And Sunday the 31st, normal Sunday service from 12 noon to 2 p.m. We want to finish early so we can rest and have a bit merry. Èmi ò kí ń gbàwẹ̀, àwọn kan máa ń gbàwẹ̀ wọnú ọdún tuntun, but I don't do it. I like to break. Èmi ò ní fàwẹ̀ wọdún ẹ̀ nínú ayọ̀, merry merry la máa bá wọ̀. So we gonna tá bá ti bẹ̀rẹ̀ ní Thursday yẹn, àwẹ̀ yẹn á wá sápá kan ní 3 o'clock lọ́jọ́ Sunday, so we can all dine and eat and break, and then crossover service from 9 p.m. on Sunday till 12:30 midnight 2018. Ọlọ́run ti mú wa wọnú ẹ̀ láyọ̀ àtàlàáfíà, ó ti kà wá yóò ti kà wá sí. Ọlọ́run olórí ogun á dá wa sí, a ò ní ṣubú ara, a ò ní ṣubú ẹ̀mí. 2018 kò ní fi wá ṣàtẹ̀gùn, àwa la máa gbé orí ẹ̀ kọrin hallelujah sọlọ́run ẹ̀mí mímọ́ wa. Ó ti ṣeé ṣe o. So please don't forget, you can drop by anytime. Prayer will be going. People, gbogbo alóore wà nínú àwẹ̀ funfun àti nínú àdúrà, wọ́n dẹ̀ wà nínú àgọ́ Ọlọ́run 24/7 láti Thursday night títí tí Sunday. So you can drop by anytime. Bó o bá dé láago 3 òru, o máa bá wọn àyànfẹ́ lágọ̀ọ́. Bó o dé láago 5 àárọ̀, o máa bá wọn. Bó o dé láago 7 àárọ̀, o máa bá wọn. Àdúrà ló lè ṣe o. If Jesus can pray all night, Kí ló ṣe mí àti ẹ náà tá ò ní lè gbàdúrà? Àdúrà wa lérè. Love you all. God bless you. Go and possess your possession. Hallelujah. Hosanna. Iye olórí ogun agbéwárò. Compliment of the season. Enjoy. Yeah, my PA, God bless you. Yes you. Àwọn tí ẹ tuntun ṣe ní méje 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 yẹn náà, agbára méje tó wó Jericho, ó ti wó gbogbo ogun ayé wa. Ayọ̀ ló kù wá kù, ó ti ṣe é ṣe o. Go and possess your possession, but don't drink and drive, and don't drive and drink. God bless you. Love you all. Shalom. Good night. See you tomorrow night, 10 p.m. by the grace of God. Nínú ọdún tuntun, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run, 10 p.m. for 10 p.m. daily. Ọlọ́run á fàyè gbà wá, except for Wednesday when Shiloh might go over or if I'm out for ministration. But we're gonna have a fixed time so that we can meet at the same time. Ọlọ́run á fàyè gbà wá. Remember me in your prayers o. And please, this festive season, think of the needy. Gbàdúrà fáwọn opó, àwọn ọmọ aláìní bàbá. Anybody you can share your food with, please do so. Anybody, and when you do have leftover, food bank ò kí ń gba cook meal o, but anything food, unopened tin food or unwanted gift, please give it to charity. Ṣe ohun tó lè ṣe to make a positive impact in the community. Ọlọ́run á gbà fún wa. Ohun tí Kristi fẹ́ ká ṣe nìyẹn. And then, even wrap a gift, give to some children in your church. Wrap a gift, give to people that you think are not yet there. Put a smile on somebody's face this festive season. Ọlọ́run má fún pé ẹni tó mọ̀ ẹ́ pé ó máa fún ẹ padà ló gbọ́dọ̀ fún ní gift. Give to somebody that might not even give you something back, but then you know you have done your deeds for mankind and for the community. Ẹ jọ̀ọ́ o, don't forget mother's present o. Mother, our mother don't have anything to give you. Àdúrà yìí náà ni, but don't forget mother's present o. My list is on my Facebook. Rolls Royce, BMW, a new car. Mother need a new car. Mother need a new house. I need my own private jet o. Ọlọ́run á pèsè fún àìní gbogbo wa. Go and possess your possession. God bless you, sister. Sign up. Compliment of the season o. Ẹ lọ sí church o. Mo ti gbọ́ pé gbélé wà on that end as well. Ọlọ́run á fààyè gbà wá, ti ṣeé ṣe. Àdúrà wa lérè o. God bless you. Love you. Good night, everybody.